Bó bá ṣe jẹ́.
Àwọn ẹgbẹ́ àgbà Haúsá yìí ń bínú sí Tinubu. Bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà kò dáa rárá lásìkò yìí, tó jẹ́ pé ṣe ni wọ́n kàn ń jíìyàn gbé bó ṣe wù wọ́n, táwọn aráàlú kò sì lè sùn dọ́kàn mọ́, pàápàá jù lọ láwọn ìpínlẹ̀ lókè ọ̀yà lọ́hùn-ún. Ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Northern Elders Forum, NEF, ti rọ ìjọba àpapọ̀ pé kí wọ́n gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí tó mẹ́hẹ, kí wọ́n sì wá ojútùú sọ́rọ̀ ọ̀hún kó tóó di ohun ńlá tí apá kò ní í ká mọ́. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Abubakar Jiddere, fọwọ́ sí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2026 yìí ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ pé kí wọ́n gbájú mọ́ ètò ààbò ilé wa, kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ láti fi ṣàdá lórí rẹ̀ kó tóó di ohun ńlá tí apá kò ní í ká mọ́. Wọ́n ní kinní ọ̀hún ti dé góńgó, tó sì yẹ kí wọ́n wá ojútùú sọ́rọ̀ ọ̀hún ní kíákíá. Aláròye Tuntun gbọ́ pé nínú àtẹ̀jáde ọ̀hún ni wọ́n ti sọ pé ó ti débi góńgó fáwọn aráàlú o. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni wọn kò lè sùn dọ́kàn mọ́ nítorí tí wọn kò mọ ìgbà tàbí àkókò tí àwọn agbésùnmọ̀mí náà máa wáá ká wọn mọ́lé. Kò sí ìlọsíwájú gidi kankan fún orílẹ̀-èdè tí kò bá ti lè pèsè ààbò fáwọn ará ìlú rẹ̀. Nǹkan yóò máa fìgbà gbogbo le sí i ní. Ojoojúmọ́ làwọn agbésùnmọ̀mí fi ń gba ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà tí ìjọba àpapọ̀ kò sì rí nǹkan kan ṣe sí i. Èyí kù díẹ̀ káàtó fún orílẹ̀-èdè bíi tiwa. Kò sí ẹ̀rí gidi pé ìjọba Nàìjíríà ń ṣiṣẹ́ láti fòpin sọ́rọ̀ àwọn agbésùnmọ̀mí náà. Ó jọ pé apá àwọn ológun wa kò fẹ́ẹ́ ká àwọn ọ̀daràn náà mọ́. Kí ìjọba bọ́ síta láti sọ ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí ọ̀rọ̀ náà. Inú ìbẹ̀rùbojo làwọn aráàlú, pàápàá jù lọ àwọn èèyàn òkè-ọ̀yà ń gbé. Apá ọ̀dọ̀ wa ní ìwà burúkú náà pọ̀ sí jù lọ. Ó fẹ́ẹ́ jẹ́ pé látìgbà tá a ti gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun láìmọye ọdún sẹ́yìn, àwọn ohun aburú tó ń ṣẹlẹ̀ láàrin ìlú lásìkò yìí kò ṣẹlẹ̀ rí nílé wa. Kò sí ìfọ̀kànbalẹ̀ fáwọn aráàlú ní ìpínlẹ̀ Zamfara, Kogi, Katsina. Bákan náà làwọn tó ń gbé ní ìpínlẹ̀ bíi Borno, Sokoto, Ọ̀yọ́, Ogun, Èkìtì, Ondo, Edo, Enugu kò lè sùn dọ́kàn mọ́. Ìgbà gbogbo làwọn agbébọn máa ń ya wọnú ìlú láti wáá kó wọn, tí ìjọba kò sì rí nǹkan gidi kan ṣe sí i. Àwọn aráàlú kò lè lọ sí ibi iṣẹ́ wọn mọ́, bẹ́ẹ̀ làwọn àgbẹ̀ pàápàá kò lè lọ sínú oko wọn mọ́. Bẹ́ẹ̀ ìpalára gidi làwọn ohun wọ̀nyí ń fà fún ìlú. Ebi ń pa àwọn ọ̀dọ́, àwọn aráàlú kò rí oúnjẹ jẹ déédéé mọ́. Ojúṣe ìjọba sì ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú nígbàkúùgbà. Ìdí rèé tá a ṣe ń sọ pé kí ìjọba gbájú mọ́ ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí kó tóó di pé nǹkan náà máa bàjẹ́ gidi ju bó ṣe wà yìí lọ. Bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà Haúsá náà sọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.